Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Kó dà níyàn kó yan zaka, kó yẹ kó máa kó yẹ ká gbàgbé ẹ̀. Ta ló fún lóyún? Á ní kó lọ ṣẹ́yún ni. Àmì ọlọ́pàá tẹ́pọ̀n ṣe ọ aní níta yẹn tó máa ní ṣàbọ̀bá ní fún lóyún bá kò fún lóyún. Àmọ́ a lot of them tó ń tẹ́tí pé ọlóyún ò lè sọ ṣẹ́gẹ́ tí mo sọ. So owó yẹn sàárà ni, ó lè dìde sàárà, kó náà yẹ kí ni kó náà tún kó tún ṣe sàárà nù ẹ̀. Ó tán, simple, ká mẹ́nu kúrò bẹ́ẹ̀. Ìyàwó dà o.
Hello.
Ẹ̀lú, ẹ káàsán kúrò àti Ẹ kúṣẹ́ o.
Ẹ káàsán. Lọ́kà.
Yes sir. Nígbà tó ní pé kí God protection kó lọ dáwó padà, wípé nítorí nǹkan táwọn èèyàn sọ níta, ṣé tí God protection bá dáwó padà náà, ṣé yẹn dì sọ̀pọ̀ nǹkan tó ń sọ nìkan má sọ ni? Ìyẹn ò ní pé kán sọ pé ó ti dáwó padà, wọ́n sì máa sọ náà ní pé owó sì gbowó So kò ní láti, wọ́n sì máa bù, kò ní láti dáwó padà, àjẹmọ́nú ti God protection nìyẹn.
Wọ́n á sì máa bù. All right.
So kò ní láti dáwó padà, ẹni tó fún lówó ló ṣìnà sí bàṣà o.
All right. Ẹ ṣé.
Ẹ máa bí.
Hello.
Hello, ẹ káàsán, ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé.
Ṣé wà?
Mama T, ẹ káàsán, ọmọ Sister Debbie, mi mò ń ta sí pé ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mummy Ṣíjú, ẹ ṣé gan ni, àgbà yín agalẹ̀ lágbára Ọlọ́run. Èmi fẹ́ wò ó from angle tí Mummy Ṣíjú tó fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ àgbà lọ́kọ̀ sọ níbi ìbẹ̀fẹ́ni tó bá yé wọn. Èmi náà gbà tí èmi tí àwa mọ̀ gbà tẹ advice wọn lórí platform yẹn pé kọ́ náwó yẹn. Ẹ jẹ́ ká wò ó from this angle náà. Máàlì tó ń pín owó yìí kì í ṣe owó ẹ̀. Inú mi dẹ̀ dùn pé ìgbà tí God protection máa bọ́ta tó máa sọ fáwọn èèyàn pé owó yẹn ṣì wà lọ́wọ́ òun.
Ẹ pa tap.
Later àti ìgbà àti padà mọ̀ pé bọ̀bọ́ yìí Ó ń náwó káàkiri fáwọn èèyàn láti ṣe àtijọ́ sí i.
Ẹ pa tap ni màá máa lọ.
Tó bá jẹ́ èmi ni o, opinion tèmi ni o, ẹ understand mi síbẹ̀, èmi náà ti sọ̀rọ̀ jáde lọ́jọ́ yìí pé owó yẹn, kàkà kí tó bá jẹ́ èmi o, mi ní ná ẹ́pìnì nínú owó yẹn, ṣùgbọ́n mi ní kólẹ̀, màá wá mú owó yẹn, màá fi ṣe sàká, màá fi lọ tọrẹ, màá lọ tán so that inú tọrẹ yẹn, ó ti yé yín, àṣírí má yìí máa padà tú. Mi ní ná ẹyọ kan báyìí nínú ẹ̀, ó ti yé yín, because kì í ṣe owó ẹ̀, ó kówó lé lọ́wọ́ kó máa lọ láti fi ba justice jẹ́ ni.
Ọmọ pé ó mọ̀ pé ó mọ̀ pé ìlú òyìnbó Ìlú òyìnbó níwọ̀ wà, ìlú òyìnbó níwọ̀ wà, you know what I'm saying? So ó lè ìlú òyìnbó níwọ̀ wà, Ọlọ́run dẹ̀ kẹ́ oníkálukú jura wọn lọ ní level tá a wà yìí. Are you getting my point?
Yeah.
So
Point mummy Ṣíjú lèmi fi sọ̀rọ̀, but tá a bá wò ní other side, owó yìí tá a bá da gan kò lè bá, because owó gangan tó kó lé God protection lọ́wọ́, wọ́n ti fi ṣèkọ́ tó yẹ kó fi ṣe. So tá a bá ní à ń dáwó, ẹ̀ ń kó owó yẹn, kì í ṣe owó tó kólẹ̀ gangan. So to me, ní apá kejì, kò sí point mọ́ because ó ti lọ, ó ti yé eyín. Èmi kàn fẹ́ mú angle mummy Ṣíjú àti ilé sílẹ̀ ni.
All right.
All right sir, ẹ ṣé.
Yeah. Arifa. Hello, Arifa.
Àyà, bàbá ẹ, mo ti wà ní platform ẹgbẹ́ mi gòkè.
All right, mi ì rí ẹ, mi ì rí ẹ nínú.
Mi brother tí ẹ drop mi, ẹ drop mi ké Arífá lè wọlé, ẹ drop mi.
Yeah, mama tí okay.
D Square, ẹ sọ̀rọ̀. D Square.
Bọ́dá Láti, ẹ káàsán sà.
Ẹ bá mi play, ẹ bá mi play ẹ kó tó di pé mi ò lè.
Bọ́dá Láti.
Ẹ jẹ́ play voice note ìdóódó náà, mama.
Ẹ jọ, ẹ kí ẹ jọ, ṣé mummy Láìtàn ti grant bail kò ní bàjẹ́ ni?
Ó yá, kí ló Mò ń bọ̀ nù, mò ń bọ̀ nù.
Bọ̀bọ̀ ẹ, kí ló lóun jẹ́ yìí, Pels yìí ló ṣì ní bọ̀bọ̀ yìí. Ó ń try, ó ń wọlé sí gbogbo àwọn tó rí pé wọ́n ń jà fún justice for Mohbad, ó ń wọlé sí wọn lára. But by the time tí bá ti get olórí burúkú máa sá lọ. Bó ṣe DM mi nìyẹn tí mo ṣe gba, mo exchange number. Mo fò tẹ̀ ní kí n fóun nọ́mbà mi, mo ní èmi ò fún yàn nọ́mbà mi, I'm a private person. Ó fún mi nọ́mbà ẹ̀, ó ṣáà bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀. At the end of the day, tó ti ń bá mi sọ̀rọ̀, mo ti ń sense pé bọ̀bọ̀ yìí ti mọ̀ mí ni. Bọ̀bọ̀ yìí kò bọ̀. Èmi pọ̀ wò pé èmi kúkú ń ṣe host, Mi ò dẹ̀ ní kí lorúkọ mi ní information tí mo fẹ́ fún mò ń gba information lọ́wọ́ ẹ̀.
Ẹ pa tap and follow.
Ìgbà tó ń pé Arífá, òun bí sáré send message, ah, lọ́ọ̀yà àwọn lòun lò fún Arífá, òun ti fi lọ́ọ̀yà wọn.
Ẹ power tap, kẹ follow page. Tẹ́ bá ti follow page, page tí bí yẹn ti lọ o. So kẹ má náà ń wá mi, trying to follow this page, follow the page.
Wọn lẹ̀, òun ti sanwó fún dáhùn. So àwọn gangan tí Arífá kọ́kọ́ gbọ́rọ̀ sí lẹ́nu, Ọlọ́run ló tẹ̀ ní pé mi ìfa Westo sí rìn.
Àrífà.
Because ó sọ pé ah, òun ti ní kí Westo máa sá lọ, òun níbi tí Westo tó máa sá sí ní Ghana, ilé òun wà ní Ghana, òun wà ní kí bóyá ọmọ tó bá fi lọ kidnap ọmọ ọlọ́mọ ní Ghana nìyẹn. Ọlọ́run ló ní mo kàn tiẹ̀ sọ fún Westo, ọmọ yẹn wá ní àkín bóun Friday bóun ṣe máa ṣe o.
Ta ló sọ̀rọ̀ yìí náà? Ká lè máa enjoy.
Ní Àníkì ló ń sùn, Àníkì Ìṣayà ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ti kọ́kọ́, àwọn ni mo kọ́kọ́ sọ fún yín pé mo sọ fún tó ti kọ́kọ́ sọ fún mi pé kì í ṣe anti justice, ẹ ti understand? Lẹ́yìn ìgbà tí èmi àti ẹni tí mo send the last kìíní voice note yẹn sí yín jọjọ sọ̀rọ̀ ni mummy Àníkì náà ṣẹ̀ṣẹ̀ wá send it. That was around May sí June, ó dà pé June làwọn náà ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi, lẹ́yìn ìgbà tó yẹ pé wọ́n ti sọ pé tolóògùn dé yẹn ni o, tán ti tí wọ́n ti expose pé wọ́n lọ ṣoògùn ṣe kìíní, èmi ò tí ì já sí ńgbà yẹn náà fi wá padà wá sọ fún mi pé anti justice ni.
Alright.
Bóyá ọkọ mi kàn sọ fún mi pé ah, bọ̀bọ̀ yìí ṣé ó serious báyìí? Ee, ṣé ó ní àwọn ò like Westo, òun kàn máa help ẹni. Wọ́n ní ìwọ ṣe tiẹ̀ fọlọ́, at least kó tiẹ̀ lè save. Àṣẹ Ọlọ́run ló ní kí Westo máa lọ, Ọlọ́run ló ní kí Westo máa lọ, bóyá wọn bá ti kidnap wọn lọ́mọ. Olórí búkú bọ̀bọ̀ yẹn, mo mọ̀ pé ó sọ fún mi ìgbà tí wọ́n ṣe birthday Liam tí wọ́n ṣe, ó fún Tèmi ní 300,000 fún owó birthday Liam. Olórí burúkú ni lọ́ọ̀yà tó lóun gbélé yẹn. Lọ́ọ̀yà yẹn wọ́n fẹ́ kó máa ṣiṣẹ́ fún, ó ń ṣiṣẹ́ fún mi, wọ́n fẹ́ fi mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ibi tí mi wá tí mo ibi tí Ọlọ́run máa ti tó máa ti gbaṣẹ́ yẹn ṣe.
Ṣé ń gbọ́ clearly? Ẹ̀yin comment section, tẹ́ bá ń gbọ́ clearly, torí voice note yẹn pọ̀ o. Voice note yẹn pọ̀. Ṣé ń gbọ́ clearly? Mi ìfẹ́ interject. Voice note yẹn pọ̀. Ṣé ń gbọ́ clearly? Ṣó wà clear? Ok, wọ́n náà ń gbọ́.
Tó àti mọ́kọ̀ pẹ̀lú Prime Boy bọ̀ mi ti wà rí lè bá ọmọ yẹn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn torí kí lorúkọ ẹ̀, network yẹn dà, ọmọ yẹn jábọ̀. Ó send voice note kan sí mi, ah, ṣé ìwọ lè confide in me? Ṣé òun lè fàṣírí sí mi lọ́mọ ní why not? Ta ló fẹ́ sọ̀rọ̀ fún? Èyí tí àwọn èèyàn fi tí wọ́n fi bully Prime Boy, báwọn máa pa á ní ó fẹ́ jẹ́wọ́ àbí àwọn máa pa ẹ́ ní. Voice note yẹn wà lọ́wọ́ mi. So kò jẹ́ kí n dára dé wípé ṣé ti mú mi ni nígbà tó tún support Prime Boy, òun ló gba lọ́ọ̀yà fún Prime Boy, ó dẹ̀ ń bá Prime Boy sọ̀rọ̀. Òun wá notice pé nǹkan tó fẹ́ ṣe lára Prime Boy ni wípé ó fẹ́ kí Prime Boy jáde níbi tí Prime Boy wà yẹn, kí kinní yẹn kó kúrò lórí Prime Boy. So ó fẹ́ lo Prime Boy láti fi make business ni. Ó fẹ́ máa fi Prime Boy, máa gbé Prime Boy káàkiri, kó gbé lọ sí London, kó gbé. Ó ní à tí Prime Boy bá fẹ́ wá sí Amẹ́ríkà, èmi ni mo máa ṣe ẹ kí lórúkọ ẹ̀. Mo ti rò pé èèyàn gidi ni, but èmi block wèrè dànù, mo block ẹ̀ dànù.
Ó yẹ kó select ni na select.
Ẹ má worry, èmi mọ nǹkan tí màá ṣe fún. Èmi máa track ẹ̀, you understand? Èmi máa track ẹ̀. Èmi máa ka lọ́rùn ọwọ́, mo mọ nǹkan tí mo máa lò fún, mo máa get ẹ̀ pé anti justice ní àbí kì í ṣe anti justice.
Ó ti sọ fún mi rí, bàbá yìí, ó ti sọ fún mi rí. Ó ní bàbá ò fẹ́ kí lorúkọ ẹ̀, bàbá ò fẹ́ justice, property ni bàbá fẹ́. Mo ní kí ló mean, kí ló tó fi sọ bẹ́ẹ̀? Ó ní kí má jẹ́ kó yà mí lẹ́nu. Kí lorúkọ ẹ̀, Elégùṣì. Ó tiẹ̀ sọ pé Elégùṣì ṣe náà òun. Ó ní Múyìwá, ó ní Múyìwá, ó ló ń bá Elégùṣì ṣe, ó ló dẹ̀ ṣe ń bá ìyá Mohbad ṣe. Ìyẹn Múyìwá tó ń pè lábúrò bàbá. Ó ló ń bá Wùnmí ṣe, ó ń bá Elégùṣì ṣe. So níbo ni justice? Mo ní kó má, mo ní Ọlọ́run máa jà fún Mohbad, ó dẹ̀ máa gba justice fún Mohbad. So Gùrẹ́sì, wọ́n lè ti máa fọ̀rọ̀ wá Gùrẹ́sì lẹ́nu wò, kó tún máa lọ gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin bàbá tí Gùrẹ́sì bàbá bá sọ fún, ó lè ti lọ máa gbé fún. Ó ti rí pé òun ò rí information lọ́dọ̀ tèmi. Èmi dẹ̀ ń try láti, ó tiẹ̀ tún, ó tún dájà lẹ̀ láàrin Àríkẹ́, gbogbo wọn tó ní wọ́n ń sọ̀rọ̀ káàkiri, ó láríkẹ́ ń bú wọn, mọ́ sọ́sẹ̀sì ń bú wọn, wọ́n ṣe kinní kan. Mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́, fọ́tò ìyàwó ẹ̀ àti fọ́tò ọmọ ẹ̀, mo ní lọ́wọ́, mo ní lọ́wọ́.
Tó send sí mi. So àti pé ó tẹ̀ ní problem náà nínú ilé, ó ní problem, kò sí gbádùn.
Ẹ ṣe àkíní, ẹ pa tap, ẹ ṣe àṣírí ẹ jọ.
Ìyàwó ẹ̀ fún ní gbádùn, àwọn ọmọ ẹ̀ fún ní gbádùn.
Ẹ bá ń ṣe káwọn èèyàn mi lè mọ̀ pé bí mo wà.
So problem yẹn ló gbé wá sórí TikTok tó fi wá ń ṣòṣì lórí TikTok tí ò fi mọ nǹkan tó fẹ́ ṣe. Wàá máa parọ́, o ti mo mọ iye tí mo ti ná sórí justice for Mohbad yìí. Okay, ó náwó, kí ló tó ṣe connect mọ́ àwọn tó ń jà fún bàbá, kọ́ lè mọ̀ pé òun náwó yẹn, kọ́ lè máa rely ẹ lórí. Ó wá ń káàkiri káàkiri.
Ẹ̀dá ọ̀la.
Ó ń bá Tèmi sọ̀rọ̀, ó ní nọ́mbà Tèmi, Tèmi ti mú mi ẹ̀, wọ́n jọ ń sọ̀rọ̀. Ọmọ tó lòun jẹ́ ẹ̀ Mystique tó ti wá ṣe di ẹ̀ ṣe maisi àbí kí ló lòun jẹ́ ń sin ọmọ yẹn, òun instrument tóun àti ẹ̀ jọ ń lò. Ó ní ẹ tèmi máa kàn pé òun ní àná òun ní pé wọ́n fóun ní Mystique yẹn, òun fẹ́ convert Mystique yẹn sí ẹ justice for Mo nírọ̀ ló pa. Ah, ó lóun ti convert ẹ. Mo ní Mystique tèmi ṣèrè tó fún Bọ́líbì ní gift níjọ́ tí wọ́n ṣépè fún Bọ́líbì lọ́dọ̀ bàbá ránà. Mo ní it's a lie, it's a lie. Ìwọ fúnra rẹ̀ gan ọwọ́ ẹ̀ ò mọ̀ ibi táwọn èèyàn ń jà sí, táwọn èèyàn ń jà pẹ̀lú opponent, ibẹ̀ ni wọ́n ń lọ. Lóní ẹ tí èèyàn kan ló máa di tètè fún ibi tó máa lọ ni òun ò ṣọmọdé náà, ṣáwọn ló ra data fóun ni, òun mọ nǹkan tóun ń ṣe, òun mú jà fún justice for Mohbad ní ìgbàkàlàkọlọ. Àwọn mọ̀ pé àṣírí ẹ̀ ò tí tú, á ti lọ bẹ́ẹ̀ lómi o. Ibi tó bá ti rí pàṣírí òun tó ṣe akúrò ń bẹ̀ olóṣì ọmọ.
Ń bọ̀.
Ẹ jẹ́ bá wa power tap. Ẹ bá wa power tap. Ẹ jẹ́ kí like yẹn wọ tiẹ̀ wọ 150 straight.
Ẹyọ kan. Ẹyọ kan.
Ẹ bá wa power tap. Àrífà ńlá.
Hello, ìyá mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí bọ̀bọ̀ yẹn, a máa act fún ni.
Brother.
Mo ti bá Daddy York sọ̀rọ̀, a máa act fún ni.
Sórí God protection àti ọmọ success, ó dùn mí pé ọmọ success ò sí nílé. Àwọn náà bá gbé kundus fún àwọn ní undercover tí wọ́n wọnú bọ̀bọ́ yẹn lọ. Àwọn ni wọn ò ní ọmọ success àti God protection. Àwọn náà ní plain mind láti fẹ́ ṣiṣẹ́ fún justice for Mohbad. Àwọn méjèèjì yẹn ni wọn ò bá two up two, wọn ò bá àtẹnujẹ lọ. Ẹ máa gbọ́, mi tiẹ̀ mọ̀ pé ọmọ success wà bẹ́ẹ̀, máa gbọ́.
Hello, ìyá mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí bọ̀bọ̀ yẹn, a máa act fún ni. Mo ti bá Daddy York sọ̀rọ̀, a máa act fún ni. Tí ọkàn yóò bá strong, ẹ̀ lè sọ nǹkan tí mo fẹ́ ní kẹ́ ṣe o. Ẹni tọkàn bá strong ló máa ṣe o. Tẹ́ bá wá justice fún Mohbad lóòótọ́, mo rà wọ́n pàìwá justice lóòótọ́. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan tó ṣe Mohbad kó kàn wọ́n mọ́ wa o. Ẹni tọkàn ò bá strong kò lè ṣe nǹkan tí mo fẹ́ ní kó ṣe yìí o, kẹ́ ṣe yìí o. Torí pé ó máa padà fọ̀ sí victory mọ́. Nǹkan tí mo fẹ́ ní kẹ́ ṣe ni pé ẹ máa act fún pé tó bá fẹ́ fún yín lówó, ẹ accept ẹ.
Ṣé ń gbọ́?
But ẹ má accept owó, ẹ̀yin ní kẹ́ kọ́kọ́ sọ pé ah, ẹ tẹ̀ lè bí ẹ fẹ́ ṣe jí ti Mohbad mọ́, wàhálà wọn ti pọ̀ jù, ọ̀tẹ̀ ti pọ̀ jù.
Láàárín yẹn, ó ní bọ̀ tí má kọ́kọ́ accept owó, èmi ni kí n kọ́kọ́ tì í sí.
Ẹ bá rí ti Wùmí, ẹ máa ṣe.
Ẹ́
Ṣé gbọ́ àárín yẹn? Ó ní bọ̀ pé kí n má accept owó, èmi ni kí n kọ́kọ́ tì í sí. Ẹ ti understand bẹ́ẹ̀ yẹn?
Ẹ má tiẹ̀, ẹ máa sọ fún wọn, ẹ máa pẹ́ sọ pé ó ti sọ pé ẹ ti bẹ̀rẹ̀ láìpẹ́ ní ti Wùmí ni. Ẹ má ṣe bẹ́ẹ̀ pé má ní à. Kódà kẹwàá ní ti Wùmí gan láti bẹ̀rẹ̀ gan, ó pè yín ju ilé lọ. Tí Wùmí pè yín ju gbogbo nǹkan tó ń ti ń fìyàn rẹ̀ jù ní ju ti Mohbad. Ẹ ṣàfẹnu ẹ fẹnu gba tí Mohbad yẹn jẹ́. Ẹ wá ní à kò wá òkè náà. Kí ló dé táwọn èèyàn máa ṣe báyìí? Ọ̀tẹ̀ ti pọ̀ jù, ọba ẹgbẹ́ arífá ńlá ṣubú, oríṣiríṣi nǹkan kìnnìkan kìnnìkan. Ẹ ṣàfẹnu bring it down. Kẹ wá ní bóyá lẹ ṣe ń wò gan. Àwọn tí Wùmí, wọ́n ń fún ara wọn lówó, inú wọn ń dùn, ọkàn wọn ń balẹ̀. Kò ṣe pé bí owó kan ló ń fún yín tẹ́ fi wá jókòó sí ti Mohbad náà. Game ni ẹ máa play o.
Ìyẹn mì pé ọmọ success ń kọ́ ẹ ní bó ṣe máa wọlé sí lára.
Yes. Ẹ bọ̀dá láti ṣe ti gbọ́ bọ̀ ẹ́.
Tó bá jẹ́ owó náà fún yín, ẹ máa ní bóyá torí owó tó ń fún yín lẹ fi jókòó sí ti Mohbad. Kí ni wàhálà ṣe tó yìí? Ah, àwọn oríṣiríṣi nǹkan, àwọn tó máa ṣèkà fúnra wọn. Owó kí ni kí arífá ńlá lọ máa fi bẹ́ẹ̀là rẹ̀ ń bẹ̀ yẹn tó wà yẹn? Nǹkan táwọn èèyàn ń ṣe ò dá ẹ̀ láì báwọn èèyàn wá ṣe ń ṣe. Tó bá yẹ kó ń fún wọn kan ní ti Mohbad ni, tí Wùmí ni, ẹ lè lọ síbẹ̀ gan sef. Tẹ máa change orúkọ yín nísinsìnyí, ẹ dẹ̀ máa change orúkọ yẹn, máa wà ń bẹ̀.
Ẹ kàn ní máa sọ̀rọ̀ tàbí kẹ́ máa lo voice. Ẹ máa sọ fún pé ẹ máa change voice yín ní TikTok. Fóun lẹ máa fi join. Nǹkan tẹ́ ṣe máa ṣe nìyẹn o. Ẹ máa rí pé ó máa fẹ́ jábọ́. Bọ́ ẹ ní tẹ̀sán, ẹ máa fi idea sọ. Tẹ́ bá tún sọ̀rọ̀, ẹ máa ní àwọn tí mú mi yẹn cooperate jù. Ẹ ní jẹ́ kó understand pé ẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ ni. Kẹ̀dẹ̀ screen record ẹ̀ tó bá ṣe ń sọ.
That is that about that. Ṣe rí i pé àwọn méjèèjì yẹn ni wọ́n lọ síbẹ̀ bí undercover, ni wọ́n nínú méjì lọ síbẹ̀, ni wọ́n tó torí àtẹnujẹ lọ síbẹ̀. Àwọn méjì yẹn ni wọ́n lọ bá ìrànlọ́wọ́ bí nǹkan tó máa dáa fún justice for Mohbad náà bá lọ síbẹ̀. Nǹkan tó máa yẹ justice for Mohbad ní target wọn lọ́dọ̀ ẹ̀, wọ́n target ẹ̀. Ó yá, ẹ sọ̀rọ̀. Debbie, Debbie, are you there?
Ẹ káàsán, mo kí gbogbo ilé.
Báwo?
Mi ò tiẹ̀ ní much, mi ò ní much sí láti sọ. Mi ò ní much láti kẹ́ ẹ ṣáà lè mọ̀ pé mo wà ń bí ni. Mi ò ní much.
All right. Owó ni kókó.
Yeah, ẹ káàsán wọ́n dára sí.
Báwo?
Kí gbogbo panelist, onílé Arífá, God, Aunty Debbie, mo kí everybody. Ṣe rí bàbá ọ̀nà tá a bá máa gbé gbà tá a máa fi rí lọ síwájú fún justice for Mohbad yìí, understand? Because ọ̀rọ̀ PS àbí God protection àbí kankan yìí, ó yẹ ká try láti fi sẹ́yìn, láti mẹ́nu kó ń bẹ̀. God protection ó ti sojúṣe ẹ̀. Àwọn èèyàn dẹ̀ yàkà nínú lórí justice for Mohbad to the extent pé ẹni tó yẹ kán bá wí, wọn bá wí. Ìmọ̀ orúkọ God protection tí gbogbo wọn fi sẹ́nu, ẹni tó yẹ kán bá wí, ẹ̀ bá wí. Tẹ́ bá lẹ́ ń jà fún òtítọ́ àtòdodo, ẹni tó yẹ kẹ́ bá wí, kẹ́ correct ẹ̀, correct ẹ̀. Ẹ kàn ẹ wà bias. Ẹni tó wà yẹ kẹ́ máa bú ilẹ̀, máa bú ilẹ̀, máa gbé kẹ̀yẹ káàkiri. Ṣe understand my justice for Mohbad? Ọlọ́run jẹ́ kárí, Ọlọ́run dẹ̀ fún wa nílọsíwájú. Thank you, everyone.
The square, Mama D.
Ní bọ́dà láti èmi ò ní much tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn, yẹn ti lọ. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Arífà náà.
All right. Arífá. Arífá ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà.
Ẹ káàárọ̀ sà.
Báwo ni ṣe wà?
Mo wà òkè, ẹ káàsán gbolé. Bàbá àgbà.
Ṣe wà?
Ẹ kọ́ tẹ pè mí yẹn, mo wà lórí bike ni mo ẹ̀ṣẹ̀ ń lọlé torí èní ní matter tiwa náà come up.
All right.
So
Yeah, mo ń ṣiṣẹ́ kan lọ́wọ́ láti bá yín bẹ ọba. So láti bá a bẹ̀bẹ̀. So because ẹ lè máa bọ́ ba ṣẹjọ́. Ẹ kéré láti bọ́ ba ṣẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kéré láti.
Bẹ́ẹ̀ni o. So mo rí tẹ́ béèrè lọ́wọ́ mi lánàá pé ṣé mo wà ní court lánàá. Yeah, mo wà ní court lánàá. Torí àná ní matter Bankole and Smith come up. So mo wà ní court lánàá. And wọ́n ti adjourn case wọn sí 27th of this month. Because ṣé ń gbọ́ mi?
Gbọ́ yín.
Okay.
Mo ń gbọ́ ẹ.
Wọ́n ti adjourn case yẹn sí 27th of this month because àwọn Bankole and Smith wọ́n ready to continue with the case, but the lawyer representing the magistrates says they are yet to file all the application they are supposed to respond to. So they need to give them time to file all the application. So for the last three sittings, the lawyer did not come to the court, but yesterday. So the only thing he came to say is that they are not ready for the trial to commence. So the hearing cannot commence because they are not ready yet. They want to file all the necessary applications. So Bankole and Smith are angry yesterday, and they told the judge that, "Sir, my lord, these people are just delaying the matter and all that." So at the end of the day, the judge says The case will be adjourned to 27 and each party should prepare their files. Anybody that wants to respond to anything must have responded to it before then, that the trial must commence. So the next adjournment will be for ruling. They can't just sit here wasting the time for no reason. So that is their stand as at yesterday. So the case has been adjourned to 27. Even the lawyer is speaking a date till next year. But Bankole and Smith ò gbà. Judge náà ò dẹ̀ gbà. So they pick a short adjournment, 27th of this month. The case will continue. Bí court àná ṣe lọ nìyẹn, sir.
All right. Anybody ní question tẹ́ fẹ́ béèrè?
Lady Queen, can you mute, please?
Now, Arifa, thank you, brother. Gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ nísìnyí, ojú wo ni ẹ̀yin fi lè rí sí kinní ẹ̀? Because number one náà, a ti a correct ní láti ilẹ̀ tá a ti ní pé ìyẹ́ yìí ó ti lọ ná. Wọ́n ti succeed láti má jẹ́ ká rí anything on inquest ní year yìí mọ́, ṣe understand? But fún tó ṣẹlẹ̀ ní kóòtù lánàá ẹ̀, ojú wo gangan lẹ́yìn rí sí i gẹ́gẹ́ bí ẹni tí ó ń jà fún justice for Mohbad láti ilẹ̀? Ojú wo lẹ rí sí, brother?
Yeah. Ah, nǹkan tèmi kàn lè sọ ni pé intention oníkálukú lè yàtọ̀ láti bẹ̀, but politics ti wọ̀ ọ́, game ti wọ̀ ọ́, ọgbọ́n àtinúdá náà dẹ̀ ti wọ̀ ọ́. Kóòtù yẹn ti sit lẹ́ẹ̀mẹ́ta, àná ni ẹlẹ́ǹkẹrin àbí ó dàbẹ̀. Mo lọ́ọ̀yà ò wá tó ń represent magistrate, wọn ò wá. Àná tán wá, wọ́n tún láwọn ò tí ì prepare anything. So lójú tèmi, wọ́n kàn play delay tactics lásán ni. Delay tactics ló kù tó ń lò. So view tèmi ni pé ọgbọ́n náà ṣì ń dá, and every step tó ń take is just for people to forget about the case. They are pleased bí everybody ṣe ń drag ara wọn up and down, ó tẹ́ wọn lọ́rùn. But immediately we switch into action by knocking their doors, asking questions, wọ́n máa ń feel like, "Ah, eléyìí tún ti dé pẹ̀lú wàhálà ẹ̀, kí ló ń bá káàkiri?" Somebody challenge me lánàá pé báwo ló ṣe jẹ́ sí Mohbad, ṣé bí ẹ̀ ni wàhálà ẹ̀ ṣe pọ̀ báyìí? So what I can say is just we should focus. Wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, ìjọ́ wo lọ̀rọ̀ yẹn náà ṣẹlẹ̀? Ó ti lélẹ̀ yí ẹ̀ báyìí, ojú ló pẹ́ sí o. Gbogbo nǹkan tó dẹ̀ ń fà, 27 ti dé. According to the judge, ó ní hearing ló ń fẹ́ ṣe ní 27, òun ò gbọ́ any other thing. Wọ́n wá sọ tẹnu wọn, kóun dẹ̀ fún wọn ní date tó ń fẹ́ fún wọn ní ruling. So any other thing, eré náà ń ṣe.
Not that maybe on 27 yẹn wọ́n máa finalize anything, everything, I mean.
Ẹ wọ́n máa finalize ẹ̀ lọ́n the 27, but ọjọ́ tán bá ṣe hearing kan náà máa ń give rulings. Rulings yẹn ni judgement tán fẹ́ pass. So hearing yẹn làwọn lágbára láti delay, wọn ò lágbára láti delay rulings yẹn. So judge dẹ̀ ti tẹ́ everybody lọ́rùn. Nígbà tí Bankole and Smith rojọ́, wọ́n expect káwọn náà wá sí court wá rojọ́. Wọ́n ní kán fáwọn ní formal application wọn, kán file ẹ̀ the proper way. So wọ́n dẹ̀ file ẹ̀ the proper way. After tán file ẹ̀ the proper way tán, wọ́n tún padà, wọ́n ní no, páwọn ò tí ì respond. Wọ́n tún adjourn fún kán fi respond. Lẹ́yìn tó tún adjourn fún respond tán, tó tún máa padà dé, àwọn náà tún counter Bankole and Smith again. So delay tactics ni. Nígbà tán counter Bankole and Smith náà, adjourn sí àná. Àná tán dé adjourn sínsìn, táwọn yẹn tún máa dé pé ok, àwọn ti ṣe gbogbo nǹkan tó yẹ káwọn ṣe kí hearing continue o. Lọ́ọ̀yà magistrate lòun ò tí ì ready, pé so kàn ṣe fáwọn di January. Àwọn yẹn dẹ̀ ní kò possible, pé 27 kan ṣe everything tó bá fẹ́ ṣe títí di 27th of this month, àwọn máa kick on case yẹn ní 27. So wọ́n máa ṣe hearing ní 27. Then after tán bá ṣe hearing tán, Wọ́n máa fún wọn ní date tán fẹ́ fún wọn ní ruling. So adjournment yẹn, there's every possibility kò jẹ́ pé ẹyọ kan péré ló kù. Ìyẹn tí rule, tí hearing yẹn bá commence o, Naija la wà o, ọ̀nà oko gan máa ń padà ká máa sọ pé ọ̀rọ̀ ẹnu. So tí wọn bá change decision wọn, ó yẹ kí hearing yẹn commence on the 27.
Yeah, thank you, brother. Thank you so much.
All right. Ẹ bá pa tap, ẹ jọ, ẹ̀yin gifter mi dà, ẹ dábòlẹ̀. Ẹ bá pa tap. Page náà.
Bàbá Perry, ṣé wà ń bẹ̀?
Ẹ bá pa tap. And don't forget to follow the host.
Ẹ bá wa sọ̀rọ̀.
Share the show. And please, can you please share the show? Ẹ bá mi share show yìí, ẹ jọ, page yìí mi ò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, so òun la máa máa lò for now. Wọ́n ti gbé page tí the other one yẹn lọ. Ìgbà yẹn lẹ máa máa sọ pé ẹ̀ ń wá mi, ẹ̀ rí mi. Follow the host, follow the host, follow the host and share the show. Share the show, please. That is that about that. Oye onílé.
Don't remember.
Onílé.
Bàbá Terry, are you there, sir?
Onílé.
Bàbá Terry.
Bàbá Terry.
Àbí bàbá kíni mò ń wò yìí? Bàbá.
Bàbá Terry yá. Bàbá Terry yá. Ṣé wàá mú àṣírí bí ni? Ẹ kú òbí jọ. No time to waste time. Tówó ni kókó ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀hún Arífá, a ní ọ̀rọ̀ tó bá lẹ́yìn o, kẹ gbé kọ̀ mi tó lẹ́yìn kí n gbé kọ̀ lọ́rọ̀ àti ẹlẹgbẹ́ lómi wọlé báyìí, mo ti sọ̀rọ̀.
All right.
Owó ni kókó, Ọlọ́run á dáríjì yín o, mo ti gbọ́.
Ó yá, Adépéjú, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe mi ò bọ́rọ̀ kankan bọ̀dá láti eléyìí tí mo sáré bá ń sọ yìí, mi understand.
Ẹ tẹ́ bá àwọn understand.
Tẹ́lòmíì sọ, tó bá ti ń sọ máa gbọ́, tó bá ti ń sọ lọ máa gbọ́, tẹ́lòmíì sọ.
God protection.
Ìyanu á ṣẹlẹ̀, nǹkan tẹ̀mí mọ̀ nìyẹn. Nǹkan tẹ̀mí mọ̀ ni pé ìyanu máa ṣẹlẹ̀. Ìṣẹ́dà kí wọ́n delay case àbí wọn ò delay ẹ̀. Èmi mọ̀ pé gbogbo ti ń jẹ́ ti Ọlọ́run, the more they delay the case, the more tọ́lọ́run náà ṣe expose.
And I will never hurt you. But however it's gonna end, still be the same with me. This is gonna be my last post on here. I love you all.
Kó sì lọ́jọ́ kókó sì lọ. Àwọn play victim.
Post spending ẹ̀ ń kà yẹn.
Ta ni?
Post spending, ó ń bí àwọn anti-justice nínú.
Ẹ̀ẹ́n.
Ó ní ká lọ wo page ẹ̀ kó post.
My side, and I will never hurt you. But however it's gonna end, still be the same with me. This is gonna be my last post on here. I love you all.
Kó sì lọ́jọ́ kókó sì lọ. Àwọn play victim kalẹ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ta ló ṣe
wèrè?
Tó bá jẹ́ pé a rí post yẹn, bọ̀dá láti wọ́n ò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, wọ́n ò kà á láti bẹ̀rẹ̀, wọ́n ò kà á láti bẹ̀rẹ̀, àti bẹ̀rẹ̀ làbá kà á báwò ní tán ṣe bu.
Ẹ́. Níbo Níbo lórí ibo náà ti ń ka page ẹ̀ náà?
Ní tán ṣe bu. Orí Instagram ẹ̀ náà ti kà á.
JP. JP.
So double pool nìyẹn.
Double pool wo JP ẹ bẹ̀rẹ̀.
Sọ́kàwé.
Ẹwà Olúwa, ẹwà Olúwa, JP. JP. Sórí JP yìí gan-an, àwọn àtàmọ́ ọmọ wọn, wọn ò mọ̀jú kíṣìnì lọ. Kíṣìnì ni. Wọ́n máa gbọ́ "I'm cooking this, I'm cooking that." Mọ́mí TB Kenny.
Hello, Mr. Latisne, ẹ káàárọ̀.
Ṣé wàá pa?
Àlàáfíà ni. Yeah. Ṣe rí post spending yẹn, ṣe bó ti kọ́kọ́ tó gbé kó tó gbé press release jáde? Ẹ má dá àwọn yẹn lóhùn, ara ń ta wọ́n ni. Nǹkan tí ò yé mi pẹ̀lú ọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà yìí ni wípé tó bá ẹ jẹ́ ká tiẹ̀ gbà pé spending ló pe nurse.
Spending ló fún wọn ní nurse, nọ́mbà nurse, but DJ Bami ló pe nurse. Káwá jẹ́ pé quack nurse ni bọ́n ṣe fẹ́ rò pé quack nurse ni nurse yẹn. Ta ni olórí ilé yàtọ̀ sí Mohbad? Ṣe bí Wùmí lolórí ilé? Tí àyàn bá ń bọ̀ láti ta, tó bá fẹ́ gba àlejò wọnú ilé ọkọ ẹ̀, ṣe bí ìyàwó ló máa question ẹ̀ pé ìgbà tó dẹ̀ ti pe nurse, DJ Bami ti pe nurse yẹn, ṣe rí ìyàwó ló yẹ kó sọ pé kí ni qualification ẹ, kí lélẹ̀, kí lélẹ̀? Àkọ́jú kan tí nọ́ọ̀sì dẹ̀ sọ, ó ní Wùmí ló wà mẹ́gbà tó ń gun lábẹ́rẹ́. Ṣé rí nǹkan táwọn ọlọ́pàá yẹn ń ṣe ni wípé wọ́n expect pé case máa débi tó dé yìí pẹ̀lú owó tí Wùmí bribe wọn. Wọ́n á fẹ́ rope èèyàn kan. Ṣe rí social media, ó ń já wọn láyà o. Ṣe rí power of social media tí Prime Boy lò àti gbogbo àwọn gbogbo èèyàn bí ẹ̀yin Mr.
Please power tap, power tap. Good evening, everyone.
Latisne tọ́lọ̀ máa bless yìí tẹ́ lò tí gbogbo ayé fi ń kígbe pé wọn lè parọ́ mọ́ Prime Boy, lọ́ fi yọ orúkọ Prime Boy kó bẹ́ẹ̀.
Keep tapping.
Wọ́n fẹ́ kí case yìí die down ni. Wọ́n mọ̀ pé àwọn oníkankan táwọn lè lò against Spending yẹn, wọ́n fẹ́ kó die down ni. Spending náà ti gba sáàni dè wọ́n sí sáàni. Spending ti reply wọn lórí press release tó ṣe ń sìn. Ẹ rí i pé wọ́n tún ti kà yẹn, àyà wọn já. Kí ló fẹ́ sáré ṣe case fún nígbà tí bàbá tẹ̀lé tí magistrate ní kí bàbá lọ fowó ńlá ṣe forensic analysis, tí ẹ wá fẹ́ kọ́ ka ti bàbá, bàbá láti jáde pé kọ́ ka ti tàwọn. Òun ni lọ́ọ̀yà Fẹ́mi sọ fún wọn pé inquest ṣì ń lọ, wọ́n ti lọ ṣe test. Ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ tọ́nà. Mr. Latisne, ẹ jẹ́ kí n place, ẹ jẹ́ ká jọ place nẹ́rọ yìí. Ẹ̀yin ni ẹ̀yin lọ́kọ́ mi. Ẹ jẹ́ ká tiẹ̀ gbà pé ó ṣèṣe ń ta, ẹ ṣèṣe ń ta. Ṣé èmi máa bá yín jà ni, àbí máa wá bí ṣe máa wá dókítà fún yín tó máa tọ́jú yín? Ẹ jẹ́ ẹ Wùmí àwa dókítà tó máa tọ́jú ọkọ ẹ̀. Mr. Latisne, ẹ jẹ́ kí n dẹ̀ sọ̀rọ̀ kan fún iṣẹ́ rí body wa yìí. Torí bá fẹ́ràn lásán tí ò bá kígbe, ó lè jẹ́ kíyàn sick. Ó ti wọ́n pé ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ láti ta, ìwọ wá ń bá ọkọ ẹ̀ jà nínú mọ́tò, tún bá jà nílé. Ṣé àmọ̀ pé wọ́n tó fi ṣiṣẹ́ yẹn náà ni Wùmí ni Mohbad àti Wùmí fi ń jà? Wùmí ló pa bàbá yìí náà. Tó bá jẹ́ pé Wùmí jẹ́yàwó gidi ni, èyí tó fi bọ́ ìjà tó bá dẹ̀ wà láàrin ìwà àtọkọ ẹ̀, wà kọ́kọ́ fìjà yẹn lẹ́nu, wà ló yá lọ hospital. Ó wá ń bàjà bọ̀bọ́ yẹn, wọ́n wá ń bá bọ̀bọ́ yẹn jà ti dẹ̀ extend pé ó bá bọ̀bọ́ yẹn jà, ó bá jà, ó nà bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ tó ní agbára, ó nà níbi tó ti ṣèṣe. Ọwọ́ dẹ̀ máa dùn bọ̀bọ́ yẹn àkọ́dù bó ṣe sọ pé bọ̀bọ́ yẹn ṣèṣe ta o. Ó wá rẹ bọ̀bọ́ yẹn tẹ́, ó ti rí pé ó ti fẹ́ pa á tán, àkọ́dù tó bó ṣe sọ pé òun pe nurse. Ẹ̀wọ́n á ní káwọn èèyàn bá yín pe nurse. Ó wá mọ̀ ọmọ ò pe nurse tí Mohbad ń lò, torí yẹn á question ẹ̀. Nọ́ọ̀sì yẹn á dẹ̀ jẹ́wọ́ fún Mohbad, á jẹ́wọ́ fún nọ́ọ̀sì yẹn pé Wùmí ló nà òun, ló ń bòun jà. Mr. Latisne, ẹni tó ṣèṣe ò lè jà bẹ́ni tí ò ṣèṣe. Tẹ bá dẹ̀ mọ sórí Wùmí, wọn ló mú gbó, wọn ló ń yọ̀bẹ, wọn ń yọ̀gò. Ẹ dẹ̀ wo Mohbad tó ní agbára yẹn, Wùmí wà ló wá pa á tán. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá fẹ́ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe. Èló ni Wùmí bá fún yín? Ṣe bí gbogbo yín lẹ bímọ, ẹ wá fẹ́ máa yí. Ẹ ti gbé kó lórí Prime Boy sìn. Tí Spending bá tún kí fún yín, ẹ gbé kó lórí Spending. Ọlọ́pàá Nàìjà, we will not accept it. Ṣẹ́rí tí Mohbad la máa fi ṣàṣemọ́. We will get to the root of the bottom. A ti fi ọmọ owó ńlá ṣe test títí wa tí magistrate fún wa ká ṣe. A dẹ̀ láti kà á. Tó bá wá kà á, tó bá jẹ́ pé wọn ò rí kankan, àwa gbà kádà gbọ́ pé wọn ò ní ká títí wá yẹn. Ẹ fẹ́ gbé wọn lọ sí kóòtù yẹn, ètùtù ẹ̀ dànù. Ṣé gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n test our public wò ni? Ṣe rí pé tá a bá bẹ̀rẹ̀ sí ní hámà lé wọn lórí sí pé ẹ lè gbé kankan lọ o, tẹ́ ẹ bá sọ ohun tẹ́ fi fẹ́ gbé èèyàn kan lọ fún wa, tẹ́ ẹ bá dẹ̀ sọ ohun tẹ́ ti fẹ́ yọ Wùmí kúrò nínú case yìí, Wùmí ló bàjá last. Ẹni tó ń ṣèṣe Wùmí bàjá, ṣé ìyàwó gidi nìyẹn? Mr. Latisne, tá a bá tún hàmẹ̀ padà, ẹ rí i pé wọn tún gbogbo kan tó fẹ́ kọ lé nọ́ọ̀sì àti sẹ́ni lórí yẹn, wọ́n máa tún withdraw ẹ̀. Wọ́n á tún ní, "Ah, àwọn ọmọ ìlú ti ká wọn, ibo làwọn fẹ́ gbégbà?" Ibi tẹ́ fẹ́ gbégbà ni wípé ẹ jẹ́ kí n kó èsì padà, kẹ́ ẹ jẹ́ kí bàbá ka ohun tó lọ fowó ṣe. Bàbá sọ ní 2 Sundays ago pé àwọn ti gba result, àwọn ò mọ ohun tó wà ńbẹ̀. Ọlọ́pàá Nàìjà kò sún tẹ́ lè mọ́ ṣe. We will get to the root of this bottom. Ẹni tó bá wù tó máa tó ń fún yín lówó láti máa fund Wùmí, àṣírí wọn máa tú ni. Àwọn akẹ́kọ̀ọ́ pàpọ̀ jù yín lọ. Nǹkan tó bá ń sọ pé we the people nìyẹn. Public pọ̀ jù yín lọ. Ẹ lọ kàyé yín ní uniform, kẹ kàyé public tó wà lórí case yìí, kẹ lè mọ̀ pé ànígbà fún yín. Ẹ ṣe, ẹ jẹ́ kí n dúró ná.
All right. All right. All right.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Wọ́n mi dé.
Ẹ jọ̀ọ́ Mummy, ẹ jọ̀ọ́ mà, mummy, ẹ mummy jẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe rí lórí ọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ pàbínú mà, ṣe rí lórí ọ̀rọ̀ Spending tẹ̀sán tán yẹn, Spending ò ní bọ́m̀bẹ̀ o.
Ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Spending ò ní bọ́m̀bẹ̀, kò ní bọ́m̀bẹ̀. Ó máa ṣe bó fẹ́ lọ ṣẹ̀wọ̀n fún Wùmí ni, ó dẹ̀ máa ṣe ẹ̀wọ̀n yẹn, ó máa yẹgi fún gan ní instead of Wùmí. Kò ní bọ́ ní, kò ní bọ́m̀bẹ̀. Ṣe bó lòun ya, ó ya lórí burúkú, ó ya ìkà, ó ya ọ̀dájú, ó ya ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Kò ní, Spending ò ní bọ́m̀bẹ̀. Ìbá àgbà ìgbà lọ́ọ̀yà gbogbo ti ń jẹ́ tọ́lọ́run, kò ní bọ́m̀bẹ̀. Ṣé lòun ya lórí burúkú.
Gbogbo ilé, ẹ káàárọ̀.
Àrímọ́, báwo ni sọ̀rọ̀?
Mr. Debbie, ìzídà kẹ náà jẹ́ tàbí kẹ wà nínú ẹ̀mí kẹ fi mọ̀ nǹkan tó fẹ́ jáde lẹ́nu mi. Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ o. Kí ló dé táwa Yorùbá máa ń ronú báyìí ná? Kí ló dé ta sáré gbàgbé? Kí ló dé ta tún ṣílẹ̀kùn fún ọ̀tá? Ṣá ti gbàgbé ni? Ṣá mọyì àwọn èèyàn tó dáwó fún Spending ni? Tí Spending gbé, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ Spending wé orin, kí lorúkọ bàbá akéwì yìí ná? Akéwì, bàbá àgbàlagbà tó máa ń kéwì, tó máa ń kí Ẹ̀gbá yìí.
Ah, ṣé kìí ṣe Àjọbíewé?
Àjọbíewé. Ó ní ó kí àwọn Ẹ̀gbá débì kan, ó ní kàkà kí bàbá yín forò orò yìí wọ̀n mí, igi pẹlẹbẹ ló gbé lé mi lọ́wọ́. Kàkà kọ́ bàbá yín tún fo orò yìí wọ̀n mí, igi pẹlẹbẹ ló tún gbé lé mi lọ́wọ́. Nígbà tí Spending wà láhàámọ́, ó fún yín ní nǹkan díẹ̀. Everybody, ah, Spending fẹ́ sọ̀rọ̀, Spending fẹ́ sọ̀rọ̀. Yèyé Kúdí dáwó, àwọn tó dáwó káàkiri dáwó, àwọn tó jẹ́ pé nínú inbox gan wọ́n dáwó fún Spending tán sọ síta. Ìgbà tó jáde tán kọ́, ó gbégi pẹlẹbẹ lé yín lọ́wọ́.
Ah, Kàrímọ́.
Ẹ ó dàn bọ̀dá Láti, ó tọ̀yọ́ dàbí ìsọkúsọ ni o. Tí ó òkè bọ̀dá Láti, ta ló yọ kókó ọ̀rọ̀ dìmú mọ́ Spending lẹ́nu?
No, nobody.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, pẹ̀tẹ́pẹ̀tẹ́ ni. Ẹni tó mi ò hate Spending o, ṣùgbọ́n lórí burúkú ọmọ ni. Tó bá yẹ pé wọn ò di gbogbo ìgbà tí Prime Boy ń ké kiri, tó ń pariwo, tó ń kérora, ṣe Spending kú ni àbó ó lọ rìn àjò? Tó bá yẹ pé wọn ò gbé ẹrù lé Spending lórí, àárín òun àtàpọ̀kọjá yóò ní dàrú. Ẹ ti wá gbàgbé, ẹ̀yin Yorùbá, torí pé ẹ fẹ́ bá Wùnmí jà. Ẹ lè sọ pé torí mo jẹ́ gbọ̀n Wùnmí o, torí ẹ fẹ́ gbá Wùnmí jà. Ẹ ti gbàgbé ọ̀dàlẹ̀ tí Spending ṣe. Ẹ fà á bọ́ọ̀dì, ẹ ti ń ba gba sáà. Mo gbọ́ pé àwọn kan ti gba sáà, wọ́n ti fẹ́ wọ́n set up nǹkan kan, wọ́n wọ DM, wọ́n ní kí n wá dáwó. Èpè ni mo gbé wọn ṣẹ́. Tó bá yẹ pé ńgbà tó dé, àwọn kan wà tó jẹ́ pé àwọn yẹn gan ń japoró lọ́wọ́ pé Spending ó bá wa sọ báyìí, ó bá wa sọ báyìí, ó bá wa sọ báyìí. Olórí burúkú ọmọ yìí bọ́ta, ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ó sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin ti wá gbàgbé, ẹ ti gbàgbé pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹ ti gbàgbé pé èèyàn tó jẹ́ nǹkan tó ń ṣe lálàkọ́kọ́, ẹ ti gbàgbé, ẹ tún ti wọ́ ọ mọ́ra. Mo rò pé ó ti sọ díẹ̀ fún yín lẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ lọ́wọ́ yìí, tẹ́ ẹ ń gba sand fún. Ó ti sọ wọn bá díẹ̀ fún yín lọ́wọ́ tó ti fi convince yín, àbí ó ti fi convince yín? Ìyẹn ló jẹ́ kẹ́ wo pé ah, Spending ti fẹ́ sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ tán, tẹ́ gba lọ́ọ̀yà fún, tẹ́ ṣe gbogbo ẹ̀ tán, tó bá délé ẹjọ́, tó bá sọ pé òun ò bá yín sọ nǹkan tẹ́yìn torí ẹ̀ kó ó need financial help. Tẹ́ bá wá délé ẹjọ́, ṣé ẹjọ́, ṣé Queen ti padà lẹ́yìn Spending ni? Queen tó ń sọ fún Spending kó má sọ̀rọ̀, Spending gun orí show kan, mi mọ̀ bóyá ọ̀dọ̀ Àrífà, bóyá bíbá ẹni.
Bí ìkọ́ ọ̀dọ̀ Westo.
Queen sáré gúnkè lẹ́sẹ̀kẹsẹ̀, ó interrupt Spending. Recently ni Àrífà wà, ọ̀dọ̀ Àrífà ni Àrífà wà lórí show yẹn jọ yẹn. Spending takúsẹ̀, ó lóun ò sọ̀rọ̀. Ó wá dé, ẹ ti gbàgbé, sáré ń gba sàn, ẹ ń gba gbogbo ẹ̀ torí ẹ fẹ́ fèsì Wùnmí. On your own lẹ́wà, ó máa shocking. Àwọn Yèyé Kúdí àti Bossman, wọ́n ń japoró dọ̀là torí wọ́n mọ bó ṣe dáwó fún tó dẹ̀ jẹ́jú. Wọ́n tún sọ pé recording wà lẹ̀, ó lóun ò sọ̀rọ̀ sẹ̀.
Ẹ̀yin tí wàá gbàgbé, ẹ tún dáwó SAN. Tẹ bá dáwó, tẹ fún ní gbogbo nǹkan tó nídìí tán, tó bá déwájú ṣe bó ṣe máa tẹ̀lé lọ rojọ́ ni. BJ gan tún sì trust ẹ, BJ tún fẹ̀yìn gbé. Ìgbà tó yá, BJ kò tún láwùn fún BJ. Ṣẹ́yìn fẹ́ tẹ̀lé lọ kóòtù lọ rojọ́ ni? Nígbà tẹ bá fún ní gbogbo finance, gbogbo help tó nídìí tán, tó dé kóòtù tán ní spending níjọba ẹ̀ báyìí, olúwa mi, mi mọ nǹkan mi mọ̀ ń pa ẹ̀, kò ṣojú mi. Ǹjẹ́ ṣẹ́yìn ti gbohùn lẹ̀ lẹ́nu ẹ̀? Àsìkò tó yẹ kẹ́ ẹ mú ṣìrìn lélẹ̀, àsìkò tí ìgbẹ́ ń gbọ̀n tó nídìí ẹ̀pù yín, èmi ò ní ìdàtí, but ẹ̀yin tó wà ní ìkí àyín, ẹ fi ara balẹ̀ pẹ̀lú ẹ̀. Àsìkò tí ìgbẹ́ ń gbọ̀n tó nídìí financial, ẹ sáré lọ gba SAN fún ẹ. Ṣe jẹ́ kó sọ gbogbo nǹkan tó mọ̀ fún yín ná, kẹ̀dẹ̀ jẹ́ kó mọ̀ kó máa wọ̀ on record. Tí ò bá sọ̀rọ̀, tí ò bá lahùn, ẹ ní kọ́bọ̀ tẹ́ fẹ́ dá fún ẹ ti sáré lọ gba SAN fún ẹ. Jọ ṣe ti lékún ìkúrò lẹ́yìn spending kẹ́ tó lọ gba SAN fún.
Ṣé àwọn tí wá kọ́ ló gba SAN fún náà, àbí báwo lè jẹ́?
No, mo ẹ̀yin kọ́ ni mò ń direct ẹ̀ sí. Ṣebí 800 and something ló wà níbí báyìí.
No, mi ní àwọn direct ẹ̀sìn, mo ní kì í ṣe àwọn tí wá.
Bọ́dà Láti.
Bàbá ló gba SAN fún mo fẹ́.
Àwọn tí bàbá ni, bọ́dà Láti, I know what I'm saying, and they are planning something too, but I won't say it, I won't blow it yet. Láti help ẹ láti ṣe gbogbo ẹ̀.
Àwọn wo ni kún ṣé o lè blow ẹ̀ knees, blow on the hair.
Ẹ má worry, bọ́dà Láti, ẹ má worry, ẹ máa tí máa sọ̀rọ̀ later.
Alright.
Ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn.
Alright.
Ẹ sáré tẹ́wọ́ gbà all because ẹ fẹ́ bá Wùnmí jà, àbí ẹ trust. Once a snitch is always a snitch. Nǹkan tó yẹ
Òun ni mò ń ka comment, wọ́n ní no be we collect the lawyer, kò lè já wà láyé láyé, kò lè jẹ́.
Èmi ò sọ̀rọ̀ lọ́ọ̀yà o. Mo ń sọ pé wọ́n plan nǹkan o.
Máa gbọ́ náà stand stand stand
Mo ń sọ pé wọ́n, bọ́dà Láti, ah, bọ́dà Láti, ó máa ń dùn mí tí n bá ti ń sọ nǹkan kan fún yín tẹ́ ẹ̀ bá ti ń believe me. Èmi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Comment ni mò ń respond sí, farabalẹ̀, comment ni mò ń kà.
Ṣé comment lẹ́yìn máa believe ni? Mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ ignore comment.
Ẹ wọ́n máa sọ̀rọ̀ tí jẹ lọ, comment ni mò ń kà, mi ò bá wọ̀ wí náà, mò ń respond sí àwọn fans mi comment.
Ẹ bọ́dà Láti, ẹ fi comment sílẹ̀. Yàtọ̀ sí SAN, they are planning something.
I never collect spend.
Ṣe get? Wọ́n ní kò ń ṣe team bàbá. Nǹkan tó ń plan kẹ̀, team bàbá dẹ̀ ni wọ́n.
Mo dá ọ̀tẹ̀. Complain Complain kárí náà àwọn ṣáà lè plan.
Bọ́dà Láti, ẹ má worry, mi ní sọ̀rọ̀ lórí show mi, máa mute lórí show yìí, mi ní máa sọ̀rọ̀ mọ́ if at this point ẹ bá ti ń believe me.
Ọ̀rọ̀ bìlí, ṣé mo dá ọ̀tẹ̀ ni torí òun ló sọ̀rọ̀ náà, mi ò lè ní.
Ẹ ní ẹ doubt ẹ, bọ́dà Láti, ẹ sọ pé ẹ doubt ẹ.
Mo ní kì í ṣe pé mo doubt ẹ̀, mo ní mo doubt ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ àwọn tó bá ní mo doubt nǹkan, ìyẹn ò mí pé bóyá mo
Wọ́n ní wọn doubt ẹ̀.
Bọ́dà Láti, ṣé mo ń sọ nǹkan fún yín pé mo ní confam ẹ̀ lọ́wọ́, pé màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn, pé kẹ́ fa àwọn people ilẹ̀?
doubt. Ẹ tí bá gbọ́, no, that's no problem, that's not an issue.
Ṣe get? Ẹ ṣe rí comment section, wọ́n máa fẹ́ máa sọ pé kinní, and I'm not going to say it out here. Mi ní sọ bó ṣe rí, but they are planning something. Ó fẹ́ mo mi ìbá sọ bọ̀, ẹni tó wà involve ṣóye yín, tí n bá sọ, mi ìfẹ́ kan pariwo pé à kinní kan kinní kan, ṣe get?
Torí àwọn tó lè ṣe kinní yẹn, tó lè ṣe irú nǹkan tó sọ yìí, àwọn Aries ló lè ṣe.
Bọ́dà Láti, ah, mo ní pé ẹ̀yin tí yín gangan gangan, ẹ believe me, bọ́dà Láti.
Pé ká máa wò, kò sí nǹkan tó ń ṣe tó bò náà.
Máa send evidence, máa send evidence ẹ̀ sí yín náà.
Ṣé o sọ ò sọ? Kàrímọ́ jẹ́ ń sọ fún ẹ, ó sọ ò sọ.
Ẹ
Ó sì ń bọ̀ ń tà, ṣèbọn ń gbè bọ̀ wá tá bá wa ń tà.
Mo ní pé màá bá yín sọ, màá send evidence sí yín, ṣe get?
Mo mọ nǹkan tó ń sọ sẹ́, àní ó sọ fún mi o.
And ìdí tí mi ò tún ṣe fẹ́ sọ ni pé mi ì fẹ́ káwọn apọkọjáyé yẹn mọ̀, ṣe get?
Tracy, thank you very much.
Ṣe get, bọ́dà Láti?
All right.
I'm not, it's not about sand.
Àbíkẹ́ Obe, Àbíkẹ́ Òde, eléyìíbó sọnù.
It's not the sand. I'm not talking about the sand.
Justice làbíkẹ́. Àbíkẹ́, anti justice ní àbí?
I'm not, eh? So I'm not talking about the sand. Sand kọ́ lèmi sọ. They are planning something else. That's what I said. Ó dẹ̀ yẹ pé ó involve
Àbíkẹ́, Àbíkẹ́, you don't even want to be ashamed of yourself. You don't you know they know your voice.
Ó dà pa anti justice anti justice làbíkẹ́.
They know your voice. Eh?
Tí bá ti ń sọ̀rọ̀ justice ló máa ń disturb.
Anti justice, ẹ má dá lóhùn.
Anti justice.
Gbogbo àgbáyé ló dẹ̀ ti mọ voice ẹ̀.
Anti justice làbíkẹ́.
Gbogbo àgbáyé ló
So bọ̀dá Láti.
Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, nǹkan tí mo ṣàmọ̀ ni pé pẹ̀lú nǹkan tí àwọn ọlọ́pàá gbé sórí Spending yẹn, anybody tó bá fẹ́ wá sọ̀rọ̀ Spending ní ibà, èpè ní kẹ́ máa fún Spending, èpè ní Spending ní orí péèjì eléyìí o, orí péèjì olórí ẹbí.
Lọ́nà Kí lórí ń pa ẹ̀? Kí lórí ń pa ẹ̀?
Èpè ló deserve ẹ́.
Ṣé mi bọ̀dá Láti àbí Sister Debbie?
Kí lórí ń pa Spending?
Ṣé mi? Ṣé mi àbí Sister Debbie?
Debbie.
Okay.
Ẹni kí ni mo rí nípa Spending?
Ẹ ṣe tí kà kan pa ẹ̀ ni, mi ò tí ì kà ni.
Pẹ̀lú nǹkan tí ẹ rí pa ń rí láti ilẹ̀, ẹ tún wá béèrè pé ṣé mo ti kà kan nípa ẹ̀.
Bóyá o lè nà mí gbà yẹn.
Spending wà nínú ilé.
Nà mí gbà yẹn.
Spending wà nínú ilé nígbà tí gbogbo wọn ṣe pa Mohbad. Spending wà ní ẹ mọ àdúrà rántí Spending, ẹ mọ iye time tí ẹ mọ iye bí Spending ti ṣe change time fún wa. Òun kúrò nílé ní aago 1 òru, òun kúrò nílé láago 2. Ó ti tó time, ó ti change time tó ẹ̀mẹ́ta fún wa.
Hold on, Deborah, hold on. Hello.
Ègún àtẹ̀pẹ̀ ló deserve lórí platform yìí.
Ọ̀rọ̀ Spending, àpáti pé public help Prime Boy sẹ́rí Kàrímọ́, ó tún wà lára àwọn tó jẹ́ kí wọ́n kàn free Prime Boy, tó dámọ̀ pé táwọn bá fẹ́ di gbogbo ẹrù yẹlé Prime Boy lórí, ó máa wà, àwọn gbogbo èèyàn ló máa mọ̀ pé yes, irọ́ ni wọ́n pa. Sẹ́rí Prime Spending, wọ́n kàn fẹ́ fi Spending play game láti fi dojú case rú ni. Kò sí nǹkan kan tí Spending fẹ́ ṣe. Láti ilẹ̀ ní Spending ti play game yẹn láti ilẹ̀. Wọ́n kàn fẹ́ fi Spending play game ni láti fi die down case, but social media ò ní stop until tàmá tó rí justice lórí ọ̀rọ̀ case Mohbad. Tí wọn ò bá ti rí justice, ibù kankan sarúmọ jẹ kínní wọn, gọ́ọ̀mẹ̀ntì lè máa lọ, gọ́ọ̀mẹ̀ntì yìí máa dé, wọn á tó case yẹn gbé jáde. Gbogbo rubbish tí wọ́n ń ṣe yẹ, wọn á tó case yẹn gbé jáde.
All right. Jẹ́ ń dá àwọn fans mi lóhùn. Àwọn tó ń ráyè gùn kéde. Mo pè yín padà o.
Hello, Uncle Lati.
Hello.
Mr. Ẹ̀ka ẹ̀kú ètò. Lati. Ṣé mọ̀ pé ká ní pé nọ́ọ̀sì gangan ni ó ṣekú pa ọmọ yẹn? Wáyé tí wọ́n fi jẹ́ kí nọ́ọ̀sì lọ lé ẹjọ́ yẹn?
Nọ́ọ̀sì kọ script náà ní gbogbo nǹkan tó ṣì ń kọ.
Mo mọ̀, èmi mọ̀, mo I understand. But mo kàn ń sọ ni pé
Wọ́n wá, ẹ wo bí ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Adédoyin tí wọ́n ń wá bọ́ orúkọ Adédoyin ṣe fẹ́ yọnu case yẹn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí, wọ́n ń wá bórúkọ Wùnmí ò ṣe ní àpíà. Nǹkan tó dẹ̀ ń play fún wa láti day one náà nìyẹn. Wọ́n ń wá bórúkọ yọ. Ẹ rí i pé ńgbà tí gbogbo wọn rojọ́ ń bẹ̀ ẹ́, níbo ni Wùnmí wà? I'm cooking. Níbo ni Wùnmí wà? Mò ń ṣe Indomie. Níbo ló wà tán ńgbà tán gbọ́ ọkọ̀ ẹ̀ lábẹ́rẹ́? Mò ń ṣe Indomie, mò ń ṣe noodles. Òun ló sọ wọ́n ń try láti follow script ti tẹ́lẹ̀. Wọ́n fẹ́ meet up ti script tí wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà. Wá bọ́ ìfẹ́ fill gap ẹ̀, wọ́n wá bọ́ ìfẹ́ fill the gap.
Ó yé wa, ó yé wa, but question kan máa ṣe ni pé even bí Wùmí ṣe wà yẹn, bàbá lè sue ẹ̀ for negligence. Ọmọ ọkọ ẹ̀ sick.
Ṣé tí gbogbo everybody ti ń tọ́ gbọ́rọ̀ ẹnu bàbá ẹ̀ tó jẹ́ pé complainant fẹ́ dà accuse.
Ẹ má worry, wọ́n á gbọ́rọ̀ ẹnu bàbá tó bá yá. Ẹ má worry, the longer they are doing this, wọ́n ẹ wo ayọ̀ ló máa parí ẹ̀ on the long run. I'm telling you, wọ́n máa gbọ́rọ̀ bàbá tó bá yá gan. Àti stage nìkan ló máa jáde wá ká fún rẹ̀.
Ó ga ọ.
Ẹ máa wò, ẹ fi sílẹ̀. Okay.
Yàrá ó ga gan ni o, ó ga gan ni o. Ah, case yìí, ah, ó dùn mí gan. Mi mọ̀ pé máa lè pẹ́ tó yìí lórí case yìí. Very simple case, wọ́n dẹ̀ sọ di gòbè mọ́ wa lọ́wọ́. Case yìí ló simple jù nígbà tá a bẹ̀rẹ̀. Olórí burúkú ìyá Mohbad ló dẹ̀ gbé wa débi tá a dé. Olórí burúkú ìyá Mohbad àti Darosha àti àwọn wèrè ẹbí òṣì, ẹbí jàtijàti tó lọ involve, kó lọ jẹ́ pé àwọn náà ready, wọ́n need justice, àbá ti parí case yìí tipẹ́tipẹ́.
Bọ́dà Láti, ṣé mọ̀ pé ti sún, Bọ́dà Láti, ṣé mọ̀ pé ti súnmọ́ justice báyìí? Ṣé mọ̀ pé ti súnmọ́?
How?
Tó bá yẹ pé J4M lè ṣe sùúrù, kán má sáré dáwó fún Spending, kán gba ọ̀rọ̀ tó fún nǹkan òkè a máa help ẹ, kí ló mọ̀, kán bá wọn sọ̀rọ̀, kán dẹ̀ record ẹ̀ lẹ̀ should in case tán bá help ẹ̀ tán, tó délé ẹjọ́, tó sọ nǹkan míì, justice ti dé. But tóun ò bá kò, táwọn kan sáré lọ sọ pé àwa la fẹ́ wà ń bẹ̀, tán sáré lọ gba nǹkan fún gbagbá fún ṣẹgẹt, kò ní sàn kankan.
All right. Arifa, kí lórí sọ̀rọ̀ yìí, Arifa?
Arífánlá jogún.
Tá.
À ń sọ gbogbo ẹ̀, ò bá wa dá sí i ni, ó ti dá wa dá ni.
Mi ń dá yín dà. Bó ṣe yẹ kó rọ ṣe rí nǹkan ọkàn tèmi kàn máa sọ fún àǹtí Karimo ni pé ọ̀rọ̀ tán sọ of recent concerning àwọn tán gba, kí lorúkọ ẹ̀, tán gba wáìnì, tán gbowó nínú brown envelope, tán ṣe gbogbo ẹ̀. Nígbà tèmi padà lọ, nǹkan jẹ́ kó yé mi ni pé proof wo ni mo ní páwọn ẹni yẹn gba nǹkan kan? Mo ní fídíò, picture gbogbo owó tán ná, wáìnì tán lọ ra, receipt. Wọ́n ní ṣàkáǹtì tó lọ ṣé títí wọn ni ṣe understand? These people will try to play some politics, but ibẹ̀ yẹn kọ́ lèmi ń lọ. Ní tèmi kàn fẹ́ sọ fún wọn tó jẹ́ kí n yà síbẹ̀ yẹn ni pé ẹ jẹ́ káwa náà tún wà more smarter láti get one or two things. So concerning ti spending tán sọ̀rọ̀ nípa ẹ̀, èmi ò ní much tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ spending, sir. Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ spending ni wípé àwọn àgbà máa ń pòwe pé àwọn àgbà máa ń pòwe pé òsùn fapórọrí, ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́. Kí ni spending fẹ́ fi SAN ṣe? Ṣóun ló pa Mohbad ni? Tó bá ti jẹ́ pé òun ló pa Mohbad, there is no cause for alarm. Kó tètè jẹ́ ká mọ̀ kí ló fẹ́ fi SAN tó ń gba SAN, kí ló fẹ́ fi SAN ṣe? So let's just keep watching. I don't want to talk much, but I will do all the necessary things to make sure we get to the root on my own side.
Àrífà, gbọ́, kí ló ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá?
Ah, báwo lẹ ṣe mọ ọ̀rọ̀ Ẹgbẹ́dá? Ta ló sọ̀rọ̀ Ẹgbẹ́dá fún yín?
Báwo lèmi ṣe mọ ọ̀rọ̀ Ẹgbẹ́dá?
Ọwọ́jà yín gùn gan o. Kí lẹ lọ ṣe lẹ́gbẹ́dá? Báwo lẹ tún ṣe mọ̀rọ̀ Ẹgbẹ́dá?
Ṣùgbọ́n ọmọ Yorùbá ni yín, ṣé wọ́n máa fi ìbéèrè ń dáhùn ìbéèrè nílẹ̀ Yorùbá ni?
Kí ló ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá?
No, àǹtí Debbie, ṣe rí tí àwọn ìbéèrè kan bá báyàn, tó bá báyàn lójijì, èèyàn máa ń ṣe bí ọ̀dẹ̀ ni. Ah, bọ́dà láti nǹkan tó ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá, màá bá yín sọ behind closed door.